Ẹ̀yin èèyàn, ẹ wò ó, lágbára o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ wọ́n ti padà ṣe òfin wípé gbogbo ẹni tó bá ti mú nínú ìwà ìgbésùmọ̀mí àbí ìwà ìjínigbé, gbogbo irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, ẹnikẹ́ni tó bá ti bá nínú ìwà ìjínigbé tàbí ìgbésùmọ̀mí àbí ìfipágba owó lọ́wọ́ ẹni, gbogbo irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, wọ́n ní kó máa dájọ́ kú fún wọn ni. Eléyìí ni ìròyìn tuntun tó tún jáde láti Ilé Ìgbìmọ̀ Aṣòfin báyìí. Ṣùgbọ́n ṣé òfin yìí, ṣé ó máa múlẹ̀? Àti wípé ńkọ́, ṣé ojútùú gangan sí ìṣòro tí ìwà ìgbésùmọ̀mí tó nílẹ̀ Yorùbá àbí Nàìjíríà, ṣé ojútùú sí ọ̀rọ̀ yìí nìyẹn? Ẹ wò ó, ẹ má jẹ́ kí n gbà yín lákòókò. Àwọn panelists Oríyọmí Hamzat, wọ́n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, ẹ farabalẹ̀, ẹ wá lọ gbọ́.
Mo bí Comrade Ọmọlólú ní ìbéèrè kan ní off mic pé kí ló dé gbogbo àwọn ìwé ìròyìn láàárọ̀ yìí wọ́n fọ́nká ni o, àfikọ́lọ̀ ọba Elédùmarè kó ṣàánú fún wa. Sẹ́yìn pé Yorùbá wọn ní igi gogoro mọ́gùn lójú, wọn ní àtòkèrè òun náà ní olójú tí lọ, wọ́n sì ní tá àbá fi ọ́ bàjẹ́, wọn ní bá a ti ṣe. Gbogbo ìwé ìròyìn láàárọ̀ yìí ní tó ní í ṣe pẹ̀lú ètò ààbò, òun náà ni gbogbo wọn ní ẹ fà lọ́wọ́ fà lọ́sì. Kódà wọ́n dì í, ẹ bá gbọ́, wọ́n dì í gángandigandi ní gbogbo ojú tó kálukú fi wò ó. Ó lágbára. Ṣùgbọ́n lánàá tí n tó tún jẹ mọ́ tó tún fẹ́ wà nínú ìwé ìròyìn láàárọ̀ yìí, kódà wọ́n ní àwọn aṣòfin House of Senate wọ́n gbé yẹ̀wò lánàá wípé àwọn tí ọjà yìí pé iṣẹ́ ẹbí, iṣẹ́ kájíyàn gbé òun làwọn yàn láàyò, tó yẹ pé wọn àríṣẹ́ gidi kankan ṣe ní tiwọn, àfi kí wọ́n jíyàn gbé, kí wọ́n mọ̀ béèrè ransom. Wọ́n ń bójú wò, wọ́n ń yiri ẹ̀ wò nílé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà pé ẹni tí ọwọ́ bá ti tẹ̀ wípé kó jẹ́ ìdájọ́ ọkú òun ni wọ́n mọ̀ fún un. Wọ́n gbé yẹ̀wò, ó ti pass first reading nílé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Comrade Ọmọlólú Ejídìran, gbogbo ohun tá à ń sọ yìí náà lórí ọ̀rọ̀ ètò ààbò ni. Wọ́n ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, House of Senate, òun náà ni wọ́n ti ń ṣe àtúnṣe sí òfin kan tó ní í ṣe pẹ̀lú ìjìyà eléyìí tí ó máa wà lórí gbogbo ẹni tí ajé ìwà àbàjẹ́ ìjínigbé tó bá ti sí mọ́ lórí, pé kó jẹ́ pé bóyá ikú ni, ikú lèrè ẹ̀ṣẹ̀ wọn. Kí lẹ rí sí ọ̀rọ̀ ọ̀hún tí àwọn aṣòfin tí wọ́n ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ jẹ́ n wò báyìí, kíkéde ìjìyà kò sí ní tó burú bẹ́ẹ̀, but èmi yẹ faramọ́ kíkéde ìjìyà láì mú, láì ṣe àmójútó àti láì wọ́ ọ̀nà àbáyọ sí nǹkan tó ń mú àwọn èèyàn wọnú ọ̀ràn dídá. Tí mò ń sọ ni pé ìlúkìlú tẹ́ bá ti ń kéde ìjìyà àbí nínú ilé gangan, tẹ́ ẹ̀ bá máa rí pé kí ló fà táwọn èèyàn fi ń dẹ́ṣẹ̀ yìí àbí tó fi ń kónú okùn ọ̀ràn yìí, tẹ́ ẹ̀ mójútó, kíkéde ìjìyà ẹnì kò tó. Now, wọ́n kéde, wọ́n ń dábàá lọ́wọ́ láti kéde ìdájọ́ ọkú lórí ẹnikẹ́ni.
Wọ́n fojú wò pé gbogbo ẹ tó bá ti ń ṣe iṣẹ́ agbésùmọ̀mí ni. Agbésùmọ̀mí dẹ̀ ni ìdájọ́ ikú.
agbésùmọ̀mí, Ajínigbé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sẹ́rí tí mo rí ni wípé òtítọ́ àti òdodo ó ní pé kí wọ́n lo stiffer punishment, ìdájọ́ tó pé ó nípa lé wọn lórí.
Ìdájọ́ tó lágbára.
Tó lágbára, but kò mú wàhálà yẹn tán. Ó ṣeé ṣe yangan kó mú nǹkan burú sí i, torí ngbà míì àwọn tó ń hùwà ọ̀daràn nígbà lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ̀rù kò bá wọn mọ́. Ẹ jẹ́ fún yín àpẹẹrẹ, àwọn àpẹẹrẹ wà tí máa side ẹ̀rù kò kì í bá wọn mọ́. Àwọn èèyàn táyé wá nítumọ̀ sí wa, tá a mọ̀ pa ní nǹkan ṣe lókè èpẹ̀, tá a mọ̀ pa lọ́jọ́ ọ̀la rere, tá a fẹ́ borúkọ mọ̀lẹ́bí wa jẹ́ àtorúkọ ọ̀ràn tó ń bọ̀, tá a fẹ́ kí wọ́n fi nǹkan burúkú rántí wa, àwọn alámọ́ bẹ̀rù ìdájọ́ kú o. Àwọn ọ̀daràn tó bá tó sí stage kan, àwọn tó tá a lọ́jọ́ ọ̀la rere, tá a láfojúsùn, tá a sì mọ̀ pa lẹ́bí.
àwọn tá a lọ́jọ́ ọ̀la, tá a láfojúsùn, Oníkú nítumọ̀ níwájú wa.
Bẹ́ẹ̀ ni, tá a fẹ́ borúkọ ẹbí wa jẹ́, tá a fẹ́ kí wọ́n fi ìtàn burúkú rántí orúkọ èèyàn, bíbọ̀ ọ̀rọ̀ ti kú gáà kò sòótọ́. Àwọn la máa bẹ̀rù ìdájọ́ kú o.
Àwọn kan wà jẹ́ pé ìdájọ́ ọkú yọ̀ jámọ́ nǹkan kan lójú wọn o, ọkùnrin kò jámọ́ nǹkan kan lójú wọn. Now, ó ní àwọn àjọ àgbáyé kan ti fi dìde láti mọ advocate pé ìjẹ́ ìdájọ́ ọkú mú ìwọ̀ ọ̀daràn dínkù ní àbó mú burú sí i. Ìgbòye àwọn argument lọ lórí ẹ̀, but tẹ́ ẹ bá kéré ìdájọ́ ọkú, tẹ́ ẹ mójútó nǹkan tó ń fa, tó ń ṣokùnfà ọ̀ràn dídá nílùú, tẹ́ ẹ ń lo àwọn nǹkan báyìí bí wọ́n yóò ski àwọn ẹ jẹ́ fún yín lápẹẹrẹ. Ṣebí Wàdúmẹ̀, ìkan náà àwọn ògbóǹtarìgì ajínigbé ní Taraba some time ago, tó tún wà ní ẹgbẹ́ òṣèlú APC, ó tún ń gbìyànjú, ó tún ń gbìdánwò láti díje láti mú tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ nígbà náà lọ́hùn. Wàdúmẹ̀ lọ́dún náà lọ́hùn, ó mú tíkẹ́ẹ̀tì tó láti díje lọ sí federal rep, ó sì ń ṣe iṣẹ́ àánú ní agbègbè rẹ̀ tí àwọn èèyàn ò sì mọ̀ pé ògbólógbòó ajínigbé ni Wàdúmẹ̀. Nígbà tí wọ́n họ́dà pé wọ́n lọ gbé wá, ṣe bí àwọn ọmọ ológun ni wọ́n pàdé tí wọ́n gbà á lẹ̀ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá. Ibù gangan, ẹ̀mí àwọn ọlọ́pàá tó lọ gbé Wàdúmẹ̀, ẹ̀mí wọ́n lọ sí o. The point tí mò ń raise rèé: using stiffer punishment, àwọn ìdájọ́ tó ní agbára bíi ti kú, àbí ìdájọ́ pé ẹ lọ fẹ̀mí ẹ, ẹ lọ dẹ́mi ẹ légbodò, ẹ lọ yẹ kí títí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ ní kóòtó, àti pé kò dẹ́rù bà àwọn ọ̀daràn míì mọ́ o.
ẹ lọ yẹgi fún
Àwọn kan ti yí gbì sínú ẹ̀ pé ṣèbí kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé tẹ́ bá ti ń pa ìkan tán ní ẹgbẹ̀rún kan ti dìde lẹ́yìn. Ẹ wà rí i pé nǹkan tá a rò pé yóò mú àdínkù bá àwọ̀ ọ̀daràn kò mọ̀ ṣiṣẹ́. Ẹ rántí pé nígbà kan náà, àwọn ọgbà ẹ̀wọ̀n wa, àwọn ajínigbé àti àwọn bandits, wọ́n bẹ̀rẹ̀ sí ń kọlu ọgbà ẹ̀wọ̀n láti lọ gba àwọn akẹgbẹ́ wọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé. Now, at that material time, kí ló ń fún àwọn agbésùmọ̀mí àtàwọn bandits nígboyà láti máa lọ kọlu ọgbà ẹ̀wọ̀n, láti máa lọ rescue àwọn akẹgbẹ́ wọn jáde?
Láti máa wọlé tẹkùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń wọlé tẹkùn, wọn ò sì farapa bọ̀ o.
Wọ́n wọlé tẹkùn.
Wọn ò farapa bọ̀. Now, tẹ́bà tún gbàgbé ńgbà yẹ, àwọn ẹgbẹ́ Oòduà, àwọn tó ń ṣe ẹgbẹ́ ìbílẹ̀ yìí, Oòduà wọ́n lọ, àwọn tí ń jagun fún tìbílẹ̀. Now, wọ́n lọ kojú àwọn igun Wàdúmẹ̀, ìkan náà àwọn agbésùmọ̀mí tí wọ́n mú sí Ọ̀yọ́ ńgbà yẹn, ti gbàgbé orúkọ ẹ̀ báyìí. Ok, ìgbà tí wọ́n lọ kojú ẹ̀ tí wọ́n gbà lẹ̀ tán, wọ́n tún fẹ́ yí okùn ọ̀ràn yẹn láti ọ̀dọ̀ federal government, wọ́n fẹ́ yí dé àwọn ọmọ wa ń bì, wọ́n fẹ́ yí lé wọn lórí. The point is this: ẹ mọ̀jà fẹ́ tẹ́lẹ̀ Pàlàpàlàpà bí ká mọ̀ rò bóyá ìdájọ́ ọkú, kíkéde ìdájọ́ ọkú yóò mú àdínkù bá ìjínigbé àti ìgbésùmọ̀mí.
ká mọ̀ padà. Comrade Ọmọlólú Èjìdìran.
Mọ̀ ń jẹ́ o, ọkọ olóyún o.
Àwọn tí ṣáájú kí n tó torí mo ní ìbéèrè kan.
Ẹ béèrè.
Fẹ́mi Babalọ́lá àti honourable speaker, àwọn èèyàn ń béèrè wọn dáadáa. Wọ́n wà, wọ́n lọ fún assignment kan ni, wọ́n ó sì darapọ̀ mọ́ wa ní kété tí wọ́n bá ti dé. Ẹ ṣeun. Ẹ ń ṣàwítúnwí rẹ̀, ẹ sì ń ṣàtẹnumọ́ wípé ìdájọ́ kọ̀ọ̀ràn tí ń bẹ́ńlẹ̀ Kí wàá ló wá ràn án?
Lílo ìdájọ́ ọkú kọ̀ọ̀ràn o. Àkọ́kọ́ ni wípé àwọn òun ń ṣe agbátẹrù, àwọn ń ṣe àtìlẹ́yìn, ok, fún ìgbésùmọ̀mí, fún ìjínigbé. Ṣèjọba orílẹ̀ Nàìjíríà náà mọ̀ ṣe agbátẹrù fún ìjínigbé? Ẹ jẹ́ àjọ wò ìdírè. Àwọn tẹ́ ẹ ló ń gbà lọ́wọ́ àwọn tó ń jiyàn gbé, àwọn tí ó dáná tí wọ́n ń jiyàn gbé, ẹ fojú wọn hàn. Ibo lẹ kó wọn sí? Àwọn tí wọ́n jí gbé lẹ gbàdé, bó o lẹ ṣe gbà wọ́n lẹ̀? Ọ̀nà wo lẹ kí lẹ lò? Ọ̀pọ̀lọpọ̀ àṣírí lọ́pọ̀lọpọ̀ ń jáde pé ìjọba Nàìjíríà ń fi owó gba àwọn tí wọ́n ti jí gbé ni, wọ́n fi ń gbà wọ́n lẹ̀ ni. Indirectly, owó tẹ fi ń gbà wọ́n tí wọ́n jí gbé lẹ̀, ẹ fi ń rú àwọn ajínigbé ní agbára padà ni o. Màá sì mú àwọn ẹ̀rí mi wá. Mo ìṣèjọba sọ Punch ti kọ́ rí, mo ti sọ several times lórí sókè wọn bí nígbà tí àwọn kidnappers, àwọn Boko Haram tí wọ́n ń rọ̀nù quasi government ní Lake Chad Basin, tí wọ́n sì ń pa owó bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣèjọba tiwọn.
Àwọn bureau de change, àwọn tí wọ́n ń ṣe pàṣípààrọ̀ owó, tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún ìgbésùmọ̀mí àti ìjínigbé, wọ́n ti sóòpọ̀ gan ní financial institution wa. The point is this: tẹ́ ẹ̀ bá mójútó bí tí nǹkan ti wọ́ wá, tẹ́ ẹ̀ ń wo bójú wò pé lílo ìdájọ́ kú, kíkó ọmọ ogun lọ́bì kan, ó nìkan ló tó láti fi ẹ̀yìn ìgbésùmọ̀mí àti ìjínigbé balẹ̀, à ń tara wa ni o, à ṣetán o.
Comrade Ọmọlólú, wọ́n ń béèrè béèrè kan lójú òpó Facebook ń bí tó sì jẹ́ mọ́ àwọn nǹkan tí ẹ ti sọ ṣáájú àkókò yìí. Mr. Abdulwaheed Abdulsalam, wọ́n ní, "Good morning, but you people have said we must use capital punishment for criminal and now you said it cannot help. Now what are we going to do?"
Criminality pín sí yẹlẹyẹlẹ. Tábà pé criminality, ìwọ ọ̀daràn, ó pín sí yẹlẹyẹlẹ. Àwọn corrupt element tó ń jẹ́wọ́ wa kó làwọn akẹgbẹ́ mi máa sọ. Wọ́n sọ nípa àwọn kidnapper, ẹ̀jẹ̀ àlà kápín. Now, ẹni tó bá jówó òlù kó, looters, àwọn ìfẹ́ kú, wọ́n fẹ́ náwó wọn, wọ́n fẹ́ jẹ́gbàdo owó wọn.
Ntí wọn kó, wọn fẹ́ nọ́mbẹ̀.
Wọ́n fẹ́ nọ́mbẹ̀.
Búlabúla.
Àwọn sì rèé, tó bá ti jí kó báyẹn tán, wọ́n fẹ̀yìntì, wọ́n gba lọ́ọ̀yà gidi. Àwọn yẹn làwọn akẹgbẹ́ mi wọ́n pé ká má lo death penalty, ká lo death penalty, ká lò lórí wọn. Bọ̀ síbẹ̀ náà, èmi èkì.
Ìyá àwọn tó kówó.
Àwọn tó jí owó kó, tí wọ́n sọ̀rọ̀ ajé ìlú ní báṣubàṣu, tó ṣokùnfà ìgbésùmọ̀mí, ìjínigbé, tá a fi ní ètò ìlera tó péye mọ́ àtètò ààbò, tó fi di pé nǹkan fojú pọ̀ báyìí.
Àtètò ọrọ̀ ajé.
Tó fi orí gùn sùn làwọn yẹn náà wọ́n ń sọ pé kí wọ́n máa lo ìdájọ́ kú fún wọn. Ṣùgbọ́n tèmi ń sọ láàárọ̀ ìkẹ́ni ẹgbẹ́ mi dáadáa, ó làwọn tó pẹ̀ míì tí wọ́n gángan jọwọ́ lójúmọ́, ikú ọ̀bà wọn lẹ́rù mọ́. Àwọn tèmi ń sọ nìyẹn. Ìǹtakò pé kó má ṣe ìdájọ́ kú fún wọn, ṣùgbọ́n sí yóò mú àdínkù bá ìjínigbé ni.
Ẹ sẹ́yìn lérò pé kò ní mú àdínkù pa?
Kó lè mú bá ọkùnrin.
Nínú àwọn èèyàn ń dàgì ọ̀rọ̀ yẹn lójú òpó Facebook, sẹ́wọ̀n pé ntọ́kọjú sẹ́nìkan, ẹ̀yìn ní ọkọ̀ sẹ́lùmí.
Bí ìlú gángan ni.
Ìlú gángan. Wọ́n sì ní ẹ̀là lọ̀rọ̀ bá a bá là á, wọ́n ní kì í yéèyàn. Níṣẹ́ làwọn èèyàn ní call a spade a spade, crime is crime. Comrade Ọmọlólú, àtẹni tó jówó òlù kó, àtẹni tí ń dẹ̀mí àwọn èèyàn légbodò, tí ń jí àwọn èèyàn gbé, tí wọ́n ń béèrè ransom, owó tí pa àwọn tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn tí ọ̀ka tí ò sì kàn wọ́n, tí wọ́n kàn ń béèrè ní pé tẹ́ẹ̀ bá ti mú àwọn èèyàn, tẹ́ẹ̀ bá ti mú owó wá, àwọn èèyàn yín wọ́n lọ́nu. Wọ́n ní ìwà ọ̀daràn méjèèjì.
Ẹ̀gbọ́n gbọ́ mi, degree, every crime has a degree. Kò sí nǹkan kan tí ò nípele in law. Wọ́n pín crime sí mẹ́ta gangan. Kẹ́ni tó ń sọ kó mọ gbọ́: we have simple offence, we have misdemeanor, we have felony. Wọ́n pín crime sí mẹ́ta nínú òfin gangan. Crime náà nípele. Ẹ lè expect kí wọ́n lo ìdájọ́ ikú lórí ẹni tí ó jí gàárì àbí tó jí nǹkan kékeré kí wọ́n kó lọ yẹgi fún irú adájọ́ bẹ́ẹ̀. Wọ́n bi léèrè pé òṣùwọ̀n wo ló gbélé tó fi lọ́kùn lọ yẹgi fún ẹni tó jí gàárì agolo kan?
Àbẹ̀ tó jí ewúrẹ́.
Tó jẹ́ wúrẹ́. Now, àwọn ọmọ, crime is crime, crime is not just crime. Ẹ lè fi wé armed robbers tó digunjalè. The point tí mò ń raise rèé, and I still maintain that point, kẹ́ni ẹ mọ̀ gbọ́ dáadáa pé àwọn kan wọ̀ yẹn pé ẹ̀rù kú ọ̀bà wọn. Àwọn tí looters, àwọn tó ń jíwú kó, ẹ̀rù kú bá àwọn ẹ̀yẹ. Ok, ẹ̀rù kú ọ̀bà wọn. Àwọn tí wọ́n ti yigbì nínú gbèsùmọ̀mí ọdún òun lè wá scare kó máa sá lọ, but tẹ́ ẹ bá ti ń pẹyọ kan, ẹgbẹ́ ẹgbẹ́ wọn máa dìde ni. Now the point is now this: mi kàn ta ìdájọ́ ọkú kẹ́ni káwọn ẹgbẹ́ mi dáadáa, mi takò pé kó má lò ó, but mò ń wo pé sí yóò lápa rere tí mò ń wò nìyẹn, kó máa yí àwọn tó ń gbọ́ wa nílé. Ṣé yóò mú ìyípadà, yóò mú àyípadà rere bá ìjínigbé tá à ní ìjínigbé mọ́, àbí tí yóò dínkù yànyàn? Irọ́ ni o. Tó bá ń lò ó, kí wọ́n máa wo àwọn effect, àwọn nǹkan mìíràn láti lè ṣe láti mú ìjínigbé dínkù, yàtọ̀ sí pé ká máa lo ká gbára lé nílò ìdájọ́ kú nìkan, ká máa rò pé à tábà ti bẹ̀rẹ̀ sí ń yẹgi fún wọn, Kíákíá ni àdínkù ọba ìjínigbé. Kò rí bẹ́ẹ̀ o.
Kí lẹ́yìn wá rò, ẹ̀yin lérò tiyín, kí lẹ́yìn rò pé yóò jẹ́ ìdájọ́ àbí yóò jẹ́ ìgbésẹ̀ láti mú àdínkù bá ìjínigbé lórílẹ̀‐èdè yìí?
Àkọ́kọ́ ni wípé
Kí lẹ́yìn rò wọ́n sọ pé ìdájọ́ kú ò tó, kí n sọ pé bẹ́ẹ̀ ẹ̀ faramọ́?
Bẹ́ẹ̀ mi gbé mi faramọ́.
Ẹni ó lè má jẹ́ ọ̀nà àbáyọ tán.
Kò lè mú àdínkù bá, kò lè fi òpin sí ìjínigbé, kò lè fi òpin sí ọkọ lóyún, torí àwọn tí na àkọ́kọ́ rèé, àwọn bàbá ogun tí wọ́n ti di bí Evans, tẹ́ kí wọ́n ti gbé okòwò kalẹ̀ inú ìjínigbé, sponsors tí wọ́n ń fi owó wọn ṣe ìjínigbé, kí wọ́n wá wọn rí and àti mú wọn jáde sí rèé. Ok, ẹran ọ̀yà ni, ẹran ọ̀yà tó lóun wọ́n fọ ọ̀pẹ tu gbogbo eyín ẹ̀yìn ọ̀fẹ́ ẹ̀rùn o, wọ́n múra o, torí àwọn tó jẹ́ kingpin of kidnapper, wọ́n wà ní ìṣàkóso ìjọba. Mo cite example lẹ́ẹ̀kan nígbà tí mo cite example Wadume, tí Wadume bá rẹ̀ ti pé ó rí ticket APC gbà tó díje ńgbà yẹ tó di federal rep, a notorious kidnapper. Ṣé irú èèyàn wo ní ọ̀dẹ̀ nílẹ̀gbìmọ̀ aṣòfin tẹ ìbú yóò máa fi owó ṣe àtìlẹ́yìn fún ìjínigbé ni? Àkọ́kọ́ nìyẹn. Àwọn bàbá ogun wọn tó ń ṣe àtìlẹ́yìn, tí wọ́n ń gbé owó kalẹ̀ fún ìjínigbé, ìjọba mọ̀ wọ́n, DSS mọ̀ wọ́n. Àwọn làkọ́kọ́ kí wọ́n kọ́ gbé wọn jáde, kí wọ́n forúkọ wọn léde, kí wọ́n sì fèsì ìdájọ́, kí wọ́n fèsì ìjẹ́jọ́ àti ìdájọ́. Ẹ̀kejì ni wípé àwọn ọmọ ogun orílẹ̀ Nàìjíríà àti àwọn tó ń ṣe agbẹ́dẹ́gbà fún títa nǹkan ragun fún wọn, ammunition and weapon tí wọ́n ń tà fún wọn, kí wọ́n wá wọn rí, kí wọ́n sì rí pé wọ́n fojú wọn balẹ̀ ẹjọ́, torí pé iṣẹ́ kì í ṣe o láì nídìí o. Àwọn tí wọ́n ń kó nǹkan jagun jáde àtàwọn tó ń fi mo ń jókòó kó lóye nǹkan yà mí lẹ́nu. Mo wo iye tí wọ́n ra AK-47 ẹyọ kan, ẹ̀rù sì bà mí, getting close to 1 million. Mo fi mọ̀ pé ó lò sí àbí akúṣe ò lè wà nínú kidnapping. Mo wá wo èyí tí wọ́n ń ra, èyí tí wọ́n ń pè ní ẹ̀pà bullet wọn yẹ, ẹ̀rù bà mí tí wọ́n ń ṣírò ẹ̀ fún wọn páàkì yẹ. Mo gbé àwọn tó ń ṣe irú tó wà nínú kidnapping yìí, ó dájú pé àwọn tó lówó gidi ló wà ń díẹ̀, kìí ṣe criminality tẹ́ pé olùpọ̀njú yóò máa ṣe. Lọ́wọ́ ọgbà tí wọ́n bá ti gbé okòwò kabẹ̀ tẹ́ ẹ̀ sì ṣẹ́ eegun àwọn tó ń fowó tì wọ́n lẹ́yìn, ẹ̀ ṣe tán àti ṣẹ́gun ìjínigbé.
Tí n bá gbọ́ yín yé dáadáa, torí pé àwọn èèyàn ṣe ni wọ́n rún ọ̀rọ̀ ọ̀hún, wọ́n rún ní comment section, wọ́n rún, wọ́n rún, wọ́n rún, wọ́n sà ń dalẹ̀ ẹ̀ pé èèyàn máa da ọ̀rọ̀ lẹ̀ kọ́ máa tún sà. Àwọn èèyàn ń dalẹ̀ lára ọ̀rọ̀ tí wọ́n sọ. Mr. Túndé Ọládọ̀sù, wọ́n ní, "I disagree with you, sir. Capital punishment like death penalty is being used in China and other East countries. That was the reason their country is growing. Corrupt leader in China and other Eastern countries are to face death penalty."
Títí ẹ̀ nìyẹn, èmi ò takò bọ̀, kò mú last solution àwọn sọ.
Mo gbọ́ yín tẹ̀yìn sọ ni wípé kí Bí pé ìgbésẹ̀ Bí pé ìgbésẹ̀ yẹn ń náró.
Èmi ò takò. Títí wọn nìyẹn. Ẹ ó náró.
Sọ ẹ fẹ́ kí wọ́n wù tí gbòǹgbò tí gbòǹgbò.
Tí Gbòǹgbò lèmi ń sọ, ẹni yẹn ọ̀gbọ́n mi yé.
Pé gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ìwù àbàjẹ́ yẹn, kí wọ́n má gé lórí. Tó jẹ́ má gé lórí, yóò tún sọ padà.
Yóò yẹ̀yìn.
Pé kí wọ́n wù tí gbòǹgbò.
Tí gbòǹgbò tí gbòǹgbò. Tẹ́ ẹ bá rò pé gígé lórí láì wú tìgbò tìgbò yóò padà sọ padà, àti pé àwọn tó wà ń díẹ̀ tẹ́ ẹ rò pé
Bí àgbòtọ̀ táàdì mẹ́yìn ni ọlọ́ máa gbára wa.
Àwọn ní tèmi ń sọ nìyẹn.
Bí kéèyàn ò ní nǹkan 10 kí wọ́n wá pẹyọ kan.
Èmi ò ní kí wọ́n má lò ó.
Yóò rú àwọn mẹ́sàn-án tó kù lágbára.
Èmi ò tẹ́ kí wọ́n má lò ó, but ìjẹ́ yóò mú òpin dé bá ìjínigbé? Kò lè mọ̀pin dé bá. Kẹ́ni ẹ mọ̀ tẹ̀rẹ̀ kó mọ̀ tẹ̀rẹ̀ wọn.
Yóò dínkù.
Kò Àní kò lè mọ̀pin dé bá.
Yóò ṣẹ̀rù bà wọ́n. Yóò sì dínkù díẹ̀.
Kò lè dínkù. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Tẹ́ bá àwọn ará bí tẹ́ máa tẹ́ bá mo a lot of brainwashing Àti indoctrination tí wọ́n ti gbà, ikú ọ̀bà wọn lẹ́rù. Àwọn tí wọ́n rí bọ́ọ̀sì China yẹn tí wọ́n ń lò fáwọn politician wọn bẹ̀. How many politicians Nàìjíríà, ok, lẹ́tí dájọ́ òkú fún bí? Ok, àwọn tẹ́ kí wọ́n dá fún kí wọ́n lọ ẹ̀wọ̀n gangan, wọn ọ̀rẹ́ wọn lọ. Ìgbà tí wọ́n dé London, wọ́n tó ń lo ẹ̀wọ̀n. Àwọn bíi Bọ̀dá James Ibori, the Priya Lamasie and the rest of them. The point is this: capital punishment, kò sí ní tó burú bẹ́ẹ̀ bókẹ́ tó pé mọ̀ no system punishment kan. Ẹ jẹ́ ká wò pé ṣé kìíní yóò mú ìyípadà rere wá, ṣé kò ní dàbí ni pé à ń fẹ̀ tẹ́lẹ̀, à ń palàpalàpà? Ohun tá à ń sọ nìyẹn.
Comrade Ọmọlúlú, ká tiẹ̀ wàá wò báyìí wípé ọmọ òkú ọmọ òye àṣà kíyà rẹ̀ kú ewu. Ìjọba àpapọ̀, pàápàá jùlọ Ilé Ìgbìmọ̀ Asòfin Àgbà orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń ṣiṣẹ́ ẹ̀ pé kí èèyàn mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ ń lù ogun àkọ́kọ́ nù. Tí èèyàn bá ti wá mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀, tí èèyàn tó wá ń ṣiṣẹ́ ẹ̀tọ́, ṣe é rí pé ìgbésẹ̀ tí àwọn asòfin gbé yìí pé wọ́n deserve accolade, pé at least iṣẹ́ tí a ní kí wọ́n lọ ṣe, wọ́n ti ń ṣiṣẹ́ lórí rẹ̀. Àsìlè pé àsìlè tí ì sọ pé wọ́n ti dúró, ká tún nígbàgbọ́ pé bẹ́lẹ̀ ti ń lọ lọ́wọ́, wọ́n tún máa gbé àwọn ìgbésẹ̀ míì, káwọ́ pélé nìkan ní ọkàn taari síta.
Èmi náà fún wọn ní commendation, mo yìn wọ́n, mo yìn wọ́n kú iṣẹ́. Àwọn aṣòfin wa kú iṣẹ́, both chamber wọn kú iṣẹ́. Ṣùgbọ́n ẹ̀ mo tún fẹ́ fi nǹkan kan lé Ilé Ìgbìmọ̀ Asòfin méjèèjì, káwọn náà fọ́ra wọn kó tó wọn fọ̀lú láti ṣèwádìí wípé kí ló ń ṣokùnfà rúkèrúdò yánpan yánpọnyánrin tó ń ṣẹlẹ̀ ní Benue. Ẹ rí i pé nígbà kan, ààrẹ Bọ́lá Tinubu ṣàbẹ̀wò sí Benue State nígbà náà lọ. Now, judicial panel of inquiry, wọ́n wá gbé.
Ẹja gbọ̀n tá a gówé.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Judicial panel of inquiry, wọ́n wá mú àbọ̀ wádìí ẹ̀, wọ́n gbé fún gómìnà Ọkọlóyún. Orúkọ àwọn tí wọ́n fi síbẹ̀, orúkọ àwọn aṣòfin tó wà lábújá ni àwọn ń da àwọn ní gíwọ́rọ́kọ̀
tí ń dáná rú.
Àrò.
Wọ̀rọ̀kọ̀ tí ń dọbẹ̀ ẹnu.
Àwọn ní ó wá pàṣẹ report yẹ sí federal government pé kí wọ́n ṣèrànlọ́wọ́ fóun ìgbà wọn tó ń da, tó ń ṣàtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí àti ìjínigbé. Àwọn aṣòfin tó wà lókè ní orúkọ wọn rèé. The point is now this: àwọn wá ń pàṣẹ ìdájọ́ ọkú lórí àwọn ajínigbé na àwọn òsì kókó yẹra wọn wò nínú ilé. Ta ni nínú wa ń bí tó jẹ́ lábọ̀dẹ̀ fúlùú? Ta ni nínú wa ń bí tó ń fowó owó òlú ṣèrànlọ́wọ́ fáwọn ajínigbé ń gbòòrò? Torí ìròyìn ń kàn wá lára o wípé ní láàrin wa ń bí náà ni wàhálà ti ń wọ Nàìjíríà o.
Kò sẹ́ẹ̀rì tó
Ṣé panel of inquiry, òkè tí wọ́n gbé jáde tí wọ́n ò tí ì fọ́ọ̀dì sí i, èyí ò sẹ́ẹ̀rí àbí ẹ̀tún wẹ̀rí mi lọ bòmí? The point tí mò ń rèsì rèé, tí wọ́n máa ń pàṣẹ irú judgement bẹ́ẹ̀, stiffer punishment bẹ́ẹ̀, mo fún wọn ní wọ́n ṣiṣẹ́. I give them kudos, mo pàtẹ́wọ́ fún wọn fún ìgbésẹ̀ tí wọ́n ń gbé, but I'm still insisting on my point wípé èèyàn kò yẹra ẹ̀ wò. Ẹni tí ó bá ṣèwòsàn fún ẹnikẹ́ni, òun náà kó tọ́jú ara ẹ̀ náà. Káwọn náà wọnú lé Senator Godswill Akpabio, Honourable Speaker Tajudeen Abbas, ẹ wọnú lé wò, ẹ ṣe àtúgbéyẹ̀wò nínú ilé, kẹ́ ẹ bá àwọn ọmọ inú ilé sọ̀rọ̀ pé ẹ mọ ìlú wa níbí yìí, ẹ má jẹ́ ká rí ẹnikẹ́ni láàrin wa ń bí tó ń pa àwọn agbésùmọ̀mí lẹ́yìn. Eléyìí sọ̀rọ̀ pé bóyá ń nàka àbùkù sáwọn aṣòfin wa pẹ̀lú nǹkan tá a ti gbọ́ káàkiri. Nǹkan tí mò ń sọ yìí, DSS ní information jù mí lọ fáfáà tiẹ̀ ní kí lèmi tiẹ̀ ní.
Iṣẹ́ táwọn gbà nù.
Wọ́n ní information, classify information nínú àwọn aṣòfin.
Tí information wọn ò bá rí bẹ́ẹ̀ tí ń wí nǹkan àgbẹ̀ information táwọn ní lọ́wọ́, ojú tẹ̀yìn fi wò ó yìí, tí ò bá rí bẹ́ẹ̀ nǹkan.
Ìwọ̀n aṣọ fún yín pé ìkan lára àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú wọn rí, òun kan ló jẹ́wọ́, and I interact with many of àwọn tó ti jẹ́ ex DSS officers. Some of them, àwọn gan wọ́n ń sọ Fún àwọn analyst pé information ń bẹ lọ́wọ́ àwọn akẹgbẹ́ àwọn táwọn ti ṣiṣẹ́ rí, táwọn kan kọ́ ha pé èyí ti rí tẹ̀ lo information yìí, wọ́n ní political will ni ò sí, àwọn ò tí ì gbàgbára go káwọn lọ ṣiṣẹ́ tọ̀. The point is this: information one DSS bó sì ṣe rí gẹ́lẹ́ nìyẹn nínú àwọn tó wà lórílẹ̀ Nàìjíríà tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìgbésùnmọ̀mí.
Ah, Comrade Ọmọlólú, torí pé ọjọ́ ti ń lọ.
Mo ń jẹ́ o.
Ọjọ́ ti ń lọ.
Mo ń jẹ́ o.
Ọjọ́ ti ń lọ, torí àwọn yẹn sáfẹ́ mọ̀ pé ókè ẹni kò tó ni, kì í ṣe pé ẹni táyì ń gbìyànjú àti sọ pé death penalty ò tó.
Kò tó.
Kì í ṣe pé kò sí lára rẹ̀.
Kò lè mú lasting solution wá.
Kì í ṣe pé kò sí lára ojúṣe.
Mi ì takò.
Ẹ̀ takò.
Mi ì takò.
Kì í ṣe pé kò sí lára ìgbésẹ̀ láti mú pin dé bá irú àwọn ìwà ìjínigbé. Kì í ṣe pé kò sí lára rẹ̀ bò ó sì wà lára rẹ̀. So àwọn aṣòfin tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lórí rẹ̀, àdúpẹ́ pé wọ́n sàtì ẹ̀ ń gbìyànjú. Àkíwọ̀n kú iṣẹ́.
Kókó yẹra wọn náà wò.
Kí wọ́n yẹra wọn náà wò, torí pé ọjọ́ ti ń lọ, wákàtí kan sì ní sókàn wa tò ní aláfíìsì ò sí. Ah, ok, ẹja lójú ọjà tẹ láti bí ọjọ́ mélòó ńlẹ̀ yìí ká tó lójú ọjà. Ọ̀rọ̀ tí a dá sí, kódà ó ti di yánpọnyánrin, ó ti di iṣu atayanyan lórí ọ̀rọ̀ tí ààrẹ sọ wípé kí wọ́n kó àwọn ẹ̀ṣọ́ aláàbò kúrò lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn tí wọ́n rí jájẹ yàtọ̀ sí pákó. Ṣùgbọ́n ìròyìn kan jáde láàárọ̀ tí wọ́n ní ẹ ti ṣe ọ̀gá àpò ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà, wọ́n ní wọ́n ti kó àwọn agbófinró tó tó 11,000, 11,566, 11,566, wọ́n ti kó kúrò lẹ́yìn àwọn èèyàn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n pa. Kí lọ́rọ̀ tó wá tibẹ̀ yọ? Ẹ̀jẹ̀ àlòjù ọjà nígbà bá dé. So fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì, fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì, ọ̀rọ̀ tó ti bí ìgbésẹ̀ tí ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà yẹn, ọ̀rọ̀ tó ti bẹ̀ yọ, ọ̀rọ̀ tó súyọ láti bẹ̀. Nígbà bá tójú ọjà dé, ẹ wàá gbọ́.
Agidigbo 88.7 FM.
Ọlọ́run mi pè mí, mo fẹ́ lọ́ọ́ Mákà fún iṣẹ́ àjì tàbí umura. Ó kú bẹ̀rù ẹni tí ń máa bá lọ tó ní tọ̀hún ò ní gbowó mi sá lọ. Má fòyà mọ́, mo ti bá ẹ̀rí kan. Àmì àtàkùwà níléeṣẹ́ ọ̀hún lábẹ́ aláṣẹ àtolùdarí Aláàjì Àtòyèbí Múrítàdọ́, àwọn gangan ní kẹjá bá lọ. Òun lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ Amira Tẹ́kùà Ajanu Umrah Service Limited, àwọn ni wọ́n ń bá ní ṣètò ájì tí ò ní ẹja ń bá kàn nínú. Iléeṣẹ́ wọn wà ní Amir Atẹ́kùà Building, ní òpópónà Èkó síbàdàn, àdójúkọ Access Chapel, Onípẹ́pẹ́yẹ Sawmill, Ìbàdàn. Àbíkẹ́ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08033567286. Pẹ̀lú Amir Atẹ́kùà, kò sí fòyà fálálàájì.
Òdòdó ni wọ́n lọ́wọ́ yìí, a ó dirú, a ó dìgbà ò láyé.
Kéré o, iléeṣẹ́ rédíò Àgídìgbò ti mú ìrọ̀rùn dé fún gbogbo ẹ̀yin òbí àtàlágbàtọ́ tẹ́ ẹ fẹ́ já tíkẹ́ẹ̀tì Àgídìgbò Christmas Family Fun Fair tọdún 2025 fáwọn ọmọ yín. Ẹ má wulẹ̀ dààmú jìnnà, ẹ lè rí tíkẹ́ẹ̀tì wa gbà ní Triple R Pharmacy and Supermarket tó wà ní Adégbàyí, Old Ife Road, Ìbàdàn. Gbogbo ilé ẹ̀kọ́ tó bá wá fẹ́ ká gbé baba kérésì iléeṣẹ́ rédíò Àgídìgbò wá sílé ẹ̀kọ́ wọn pẹ̀lú àwọn nǹkan ṣeré ọmọdé àtàwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn tí wọn ò sì ní san ju 15,000 táwọn tó ń wá ságídìgbò náà ń san lọ. Ńlá ti ṣetán láti wá báyìí o. Tá a sì tún máa ṣàfihàn àwọn ilé ẹ̀kọ́ yìí lójú òpó abánidọ́rẹ̀ẹ́ ìkànnì Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ó yá o, gbogbo ilé ẹ̀kọ́ tó bá nífẹ̀ẹ́ sírú àǹfààní ńlá bàǹtàbàǹtà yìí, ẹ lè kàn sí yàrá kìíní níléeṣẹ́ rédíò Àgídìgbò tàbí kẹ́ ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 07076275792, 07076275792. Àgídìgbò Christmas Family Fun Fair 2025, eba kò sẹ́lẹ́gbẹ́.
A ó dirú, a ó dìgbà ò àbí àṣẹ.
Agidigbo 88.7 FM.
Ẹ já lọ bí fọ́nrán yìí torí àwọn aráalé náà dá sí i. Ọ̀rọ̀ àkọ́kọ́ ọ̀hún àtọ̀rọ̀ ọtí ọ̀rọ̀ kejì tá a fẹ́ mú wáyé, àwọn aráalé ọ̀ dá sí i. Ṣé ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbé láti pàṣẹ pé
Kí wọ́n kọ́ àwọn ọlọ́pàá.
ètò ààbò tó di fíàgan fíàgan, Ṣé tó sapá kẹjà mọ́ tí wọ́n ní wọ́n kó àwọn ọlọ́pàá kúò lẹ́yìn àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, àwọn tí wọ́n rí jájẹ yàtọ̀ sí pákó, àtàwọn ọ̀rọ̀ míì tó tún súyọ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ jẹ́ á lọ bí fọ́nrán ọ̀hún, àwọn aráalé náà wàá dá sí i. Ojú tí ẹ bá fi wò ó sọ pé ìsíwò ìkòrò wò ó, wọ́n ní wọn abádìjọ wò wọ́n ní gúngún ní gún. Ẹ jẹ́ á lọ bí fọ́nrán ọ̀hún. Sálàfí gbé wá débẹ̀.
Withdrawal that the order that has been given, I think if we are not careful, there will be more now, because I watched a film of a video of one of the kidnappers or bandits boasting that they are going to get the head of the Mr. President, they are going after politicians, and they are going after, and these people are unrepentant. Mr. Speaker, respect colleagues, I want to say that without missing words. So I want to appeal that that order, there's need to review that order.
Tí wọ́n sọ ní sókè náà ni pé ọ̀dà ń pé ọ̀yà wọn ó ṣe àtúgbóyẹ̀wò rẹ̀, nítorí pé wọ́n ní àwọn wò ó, aṣòfin ti sọ̀rọ̀ pé àwọn wò ó ń bì kan tí ìkan lára àwọn ajínigbé ń fọwọ́ gbáyà yìí pé àwọn mọ dojúlé àwọn èèyàn jàǹkànjàǹkàn ń lù ú, pé ṣé ọ̀dà tí wọ́n ní wọ́n withdraw, wọ́n kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, wípé wọ́n ní láti tún wo, torí pé ọ̀dà yẹn yóò léwu o, ọ̀dà yẹn kìí ṣe ọ̀dà tí ó wà favourable sí ọ̀dọ̀ tàwọn.
Ó ti fi hàn pé àwọn kẹ̀mí tí wọ́n ṣe pàtàkì jẹ̀mí aráàlú lọ. Ṣé ẹ̀mí tiwọn táwọn fi ń mí tó ń fi sọ̀rọ̀ yẹ ó ju ẹ̀mí àwọn olólùfẹ́ wa tó ń gbọ́ wa lé lọ bí? Now.
Kí ló dẹ̀ sọ bẹ́ẹ̀?
Oh yes, ó ní pé àwọn agbésùnmọ̀mí ti lérí pé Àwọn pé àwọn lọ́kàn báyìí táwọn ọmọ fi kú ṣèfàjẹ́.
Wọ́n ti lérí léka.
Ìtumọ̀ nǹkan tó ń sọ nìyẹn o. Àwọn ò sì fẹ́ kẹ́mi tàwọn ọmọ bọ́.
Wọ́n value ẹ̀mí tiwọn.
Ẹ̀mọ́ value ẹ̀mí tiwọn.
Ẹ̀mí aráàlú lọ.
Ẹ̀mí aráàlú lọ. Aráàlú, ẹ máa gbọ́.
Mo ń gbọ́.
Aráàlú, ohun tó bá wù ó dé bá wọn kówó tó lè ti àwọn káràlú tí ó ti bá ló ti pọ̀. Ta la gbéṣẹ́ ìlú lé lọ́wọ́ kó mójútó ètò ààbò ẹ̀mí àti dúkìá tí ìbá kí ṣe àwọn aṣòfin àtẹ̀ka aláṣẹ? Ìṣúta gbélé yín lọ́wọ́ tẹ́ ẹ gbàbò lọ́wọ́ aráàlú fún tẹ́ ẹ fi dépò, ètò ààbò òun wá mẹ́ẹ̀, ẹ̀rù wá ń bà yín ipe ikú ló ń bọ̀ yìí.
Wọ́n wá ní kí wọ́n kó ọlọ́pàá kúrò lẹ́yìn yín Rescue, láti fi dáàbò bo Ìlú.
Kúrò lẹ́yìn yín. ìlú. Ìlú.
Ẹ wá ń gba láta.
Ìlú tẹ́ ẹ kọ̀, ìlú tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ sojúṣe yín délẹ̀ fún, ẹ wá ń gbára pé ṣé bí ẹ ṣe sí ẹ̀mí tí í sí ikú rèé. Aráàlú tó ti lọ títí wọ́n ti tán, tí wọ́n ti wà ní ọbọ̀jì bóun tí wọ́n kí wọ́n ṣe jẹ́. Ọ̀rọ̀ tó ń sọ yẹ kó padà sí lẹ́nu. Bẹ́ẹ̀ ni kó jẹ́ kó kúrò sọ bẹ́ẹ̀ mọ́. Ìlú ga jù lọ.
Senator mọ̀ ni.
Bẹ́ẹ̀, ìlú ga jù senator lọ.
One of our senator.
Bẹ́ẹ̀ ni, àní ìlú ga jù lọ. Ṣẹfẹ́ gbọ́, gómìnà wa ní ìpínlẹ̀ ọ̀rọ̀ gan, wọn a máa sọ pé ìlú ga ju àwọn lọ, pé ìlú ju àwọn lọ, wọ́n máa sọ.
Torí pé ìlú ló fà wọ́n bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà sì ni ààrẹ.
Ìlú sì ti fẹ́ lù kán bẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ní jẹta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó sì wà bẹ́ẹ̀ náà, kì í ṣe pé yóò kú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan pé.
Yóò fi bẹ́ẹ̀ lẹ̀ ní olùkọ́ sáàrin ìlú.
Yóò fi bẹ́ẹ̀ lẹ̀ tí yóò
Now, ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ wípé wọn kò lọ sójú ìlú, ìtara ètò ààbò fúlù ọ̀ka lára ẹ̀mí tiẹ̀ àtẹ́bí rẹ̀ nìkan lọ́jọ́ lógún. Now, káwọn àwò dáadáa, 11,000
566
police escorts Kí wọ́n gbà kó lè yá àwọn VIP nígbà tí Wọ́n ti withdraw àbí?
gbà. Wọ́n ti gbà withdraw.
Kọ́lọ́njẹ́ orí bẹ́ẹ̀ kọ́mọ̀jẹ̀ nǹkan nù wí.
Kọ́mọ jẹ́ ọdí o.
Kọ́mọ̀ Torí wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí, wọ́n ti sọ bẹ́ẹ̀ rí.
Jẹ́ sínú ìwé. Kọ́mọ̀ jẹ́ sínú ìwé.
Ẹ̀sìn inú ìwé, kọ́lọ́njẹ́ orí bẹ́ẹ̀ délẹ̀. Now, káwá wò, ọlọ́pàá mẹ́rin làkulẹ̀ ní. We have 370,000 police from the available data tí mo ní lọ́wọ́.
370,000.
70,000 police officer la ní. Wọ́n sì yọ 11,566 kó mọ tẹ̀lé àwọn VIP kiri.
Mathematically and arithmetically, that's 3% fún àwọn tó bá lè solve mathematics. 3% wọ́n ní kí wọ́n sọ.
Pé kí ni percentage 11,000?
3,000.
11,566.
Nínú 370,000, mathematics, 3% ò ní wọ́n yọ. Mo rántí pé acting AIG kan, Rasheed Akintunde, I forgotten their name, AIG ni wọ́n. Wọ́n ń sọ wípé ibi tí sòrò ti bá iléeṣẹ́ ọlọ́pàá kò kọjá bíi pé most àwọn ọmọ ọlọ́pàá làwọn ń kó tẹ̀lé àwọn VIP ló ń tẹ̀lé wọn kiri. Ẹ máa rántí Inspector Dúpẹ́ Kọ́ni tó ń tẹ̀lé Professor Zainab kan l'Àbújá, ọlọ́pàá obìnrin tó ní òun ò lè máa ṣiṣẹ́ ilé, wọn ò gbà mí kí n mọ́ bá yín ṣiṣẹ́ ilé, tí wọ́n kọlù ńgbà yẹn, tí ẹ̀jẹ̀ bò ó, tí wọ́n nà án. Tẹ́ ẹ̀ bá gbàgbé.
Àrántí.
Ara àwọn ìdojúkọ tí iléeṣẹ́ ọlọ́pàá ń dojúkọ nìyẹn. Now, ṣé wí withdraw wọn, ṣé yóò mú ìyípadà wá? Definitely. Number one, highway patrol wa, highway patrol yóò boost manpower àwọn sí. One, anti-kidnapping, ìgbésùmọ̀mí, ìjínigbé náà á boost strength wọn sí. Number three, community policing náà àtàwọn ọlọ́pàá agbègbè káàkiri á boost strength wọn sí. A lè máa fi ọlọ́pàá ilẹ̀ yìí nìkan sí àwọn olówó ilẹ̀ yìí. Ọdún tó bá lọ wo ìtàn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá in the ancient time náà ní Nàìjíríà ń bí, ẹ rí i pé wọn ò dálẹ̀ nítorí aráàlú. Nígbà colonial day, wọ́n dálẹ̀ torí àwọn colonial masters láti mọ dáàbò bo ẹ̀mí àwọn èèyàn pàtàkì nílùú. Ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀gbà tẹ́ pé owó òlú lẹ fi ń sanwó oṣù fún wọn. Ìlú ló ní wọ́n, ìlú làwọn kọ́ lẹ́kọ́ wọn kọ́ sìn. Tí wọn ò bá tó, ẹ jẹ́ kí each VIP kó lọ contract the private security company. Ẹ gbọ́ mi, ọkọ lóyún.
Àgbọ́yé.
Ẹ jẹ́ kí wọ́n lọ consult private security company, kí wọ́n fún wọn ní trained personnel. There are private security company tí wọ́n ní àwọn trained intelligent security personnel tí wọ́n lè bá wọn ṣiṣẹ́ pọ̀. Èyí ti rí tẹ́ pé nǹkan tí ò tí ì tó fún lù ú làwọn kan ń lò tí wọ́n ń kó káàkiri láti mọ̀ sọ wọn. Now, torí ètò ààbò tó mẹ́hẹ̀ bí nǹkan lásìkò
Orí ètò ààbò tó ń fi ẹ̀gbọ́n wọ́n gànà.
Ló ń fà á.
Ètò ààbò tí ò dúró re.
Kì í ṣe pé mi náà bìkítà fẹ́mi tiwọn náà bọ̀, kó mọ̀ wọ́n pé ẹ̀mí tiwọn ju ẹ̀mí ẹnìkan lọ.
Kó mọ̀ nípa àwọn superior jù wá lọ.
Àwọn superior jù wá lọ. Ipò tí wọ́n wà náà mọ̀jà tara wa o, wọ́n superior báyìí o, ọkọ̀ lóyún, pẹ̀lú ipò tí wọ́n wà yẹ o ní Nàìjíríà o, àwọn tó wà nípò yẹ wọ́n superior o, àyàfi tá a bá ń gègé fúnra wa ń bì lókù. Now, nọ́mbà tí mo tún rí ni pé láti lè boost patrol àti rapid response unit, because wọ́n ti ń complain pé àwọn ọlọ́pàá ò tó, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ní kí wọ́n withdraw wọn, wọ́n á lè pín wọn síbi tẹ́ kí wọ́n ti ṣiṣẹ́, ètò ààbò ó lè rú gọ́gọ́ sí i yàtọ̀ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Bọ́yẹ nìkan wàá tó bí wọ́n ṣe withdraw wọn tán, kí wọ́n sì fún necessary irinṣẹ́ tí wọ́n kò ìjọba ó ṣe bẹ́ẹ̀ láti jẹ́ kí iṣẹ́ wọn yọ lára nílùú.
Mo ní ìbéèrè kan kó tó di pé a sì ojú òpó lẹ̀ fáwọn aráalé.
Mo ń gbọ́.
Ààrẹ pàṣẹ.
Pé?
Ààrẹ pàṣẹ, ààrẹ give order lórí ọ̀rọ̀ pé kí wọ́n withdraw àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Ìkan nínú wọn, a sọ pé ìkan Nínú àwọn aṣòfin fara ya.
Ìkan nínú àwọn aṣòfin.
Tí a bá dẹ̀ wò dáadáa, àwọn méjèèjì àdìbò yẹn wọ́n ni. Ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ ni àfojúsùn àwọn méjèèjì ni? Báwo ni àfojúsùn ààrẹ ṣe tako àfojúsùn sẹ́nitọ̀?
Aṣòfin lòun, ẹ̀ka aláṣẹ làárẹ̀.
Executive.
Abẹ́ ààrẹ, à ń pè ààrẹ ní grand commander of the Chief commander of armed forces.
Chief commander.
Ó túbọ̀ sí gbogbo ọmọ ogun orílẹ̀ tó furu torí ilẹ̀ tí torí omi, under control Ààrẹ ló wà.
ààrẹ ló wà.
Ok, ààrẹ ò lè máa wòran ibi tí nǹkan dé yìí, kọ́mọ́ lè takìjí láti pàṣẹ pé ọlọ́pàá tó wà nílẹ̀, 370,000 police yìí, ẹ̀yìn 11 náà tó wà ní àwọn VIP, ó yẹ kó lẹ́yìn wọn, kò sí pé ó kó wọn títí láíláí.
Ẹ lọ kún àwọn yòókù yín lọ́wọ́ for now.
Ẹ lọ kún wọn lọ́wọ́. Òun wá wà nílé ìgbìmọ̀ asòfin. Ok, èmi mọ̀ pé àwọn akẹgbẹ́ rẹ̀ tí ó wà lẹ́yìn rẹ̀ ò lè pọ̀ níbẹ̀ yẹn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ náà wọn ò lè padà lé mọ́, tẹ́pẹ́ àwọn tó dìbò yàn wọ́n, wọ́n ti ń kú tán lọ lọ́wọ́ àgbésùmọ̀mí àtàjínigbé. Ibi tí wọ́n ti dìbò yàn án lọ́yẹ̀ kó jẹ́ lógún ni àbí ẹ̀mí tiẹ̀ nìkan? Ṣèbí ó rí bògbà ń bẹ̀ ni ló fi dé kó wà nílé ìgbìmọ̀ asòfin. Ó rí bògbà lọ́wọ́ wọn ni. Àwọn yẹn wá rèé. Ok, ó ní ó yẹ kí ètò ààbò sí fún àbí? Ìbéèrè ni o. Àwọn tó fún níbò tó fi di asòfin, kò yẹ kí ètò ààbò wà lórí wọn? Ó nìkan ni kó máa yan fọnà kí ètò ààbò wà lórí ẹ̀.
Ẹ já lọ́dọ̀ àwọn aráalé.
Abba.
Ẹ já lọ́dọ̀ àwọn aráalé. 07041001887, 07041001887. Àwọn tí wọ́n ń gbọ́ wa lórílẹ̀‐èdè yìí, nọ́mbà tẹ́ fi pè wọlé nù. Láti òkè òkun, +44 7405697158. Lẹ́ẹ̀kan sí, +44 7405697158. Jágbọ́ kẹ́nu ká tó sójú òpó lẹ̀.
Kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
07041001887. Hello.
Hello, sir.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ rẹ o lórí ètò sọ́kàn wá fún tìtàárọ̀ tòní.
Ọlọ́run ṣàánú wa. Ọ̀rọ̀ ní tí ààrẹ sọ, ọ̀rọ̀ ní o. Kọ́nà ṣalájẹ́ aláàbò lórí wa, nípa ààrẹ sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ ní o.
Ọ̀rọ̀ ni.
Àwọn ọmọ tuntun kí wọ́n kó gbogbo àwọn ọlọ́pàá tó ń bẹ ní ẹ̀yìn àwọn aṣòfin yẹn kúrò. Gbogbo ìpínlẹ̀ gbọ́n náà máa kú. Wọ́n jọ nítorí Ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ ṣeun. 07041001887. Ojú wo lẹ́yìn fi wò ìsíwò ìkòrò wọn abádìjọ ògúngún nígún? Hello.
Ẹ̀rọ ẹ̀kọ́ ètò.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀pọ̀lọpọ̀ yóò ní ìjọba orúkọ Jésù.
Àmín sà.
Orúkọ mi ni Evangelist Timothy láti Ìbàdàn, láti Lálùkùn. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, òtítọ́ ọ̀rọ̀ ni. Wọ́n ní tí ò bá sí ìrònú tó ń jó lẹ́yìn àwọn agbésùmọ̀mí, gbogbo gbégbé wọn ó ti ń pọ̀ jù. Wọ́n á gbìyànjú lọ́sàn-án, wọ́n á gbìyànjú lóru. Àwọn kan wà tó ń ṣe àtìlẹ́yìn fún wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni àlejò wa sọ, tí wọ́n bá wó ìrìn àjò ti gbòǹgbò ti gbòǹgbò, tán bá ní káwọn kan fẹ́ máa rí wọn lórí, wọn lè rí àwọn kìíní ìmú tán o. Ó dàbí pé ejò ọ̀ká bí ọmọlẹ̀ ó bí oró ni.
Òbóró.
Tó èmi mi ò bá mú pé kán tíra láti rí àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ àwọn ará bì. Ẹ̀yin náà gbọ́, ẹ sọ pé àwọn tó ń ta AK-47 lọ́fẹ̀ẹ́ ₦1 million. Tó àwọn kan ló ṣàn ṣe àwọn ló ṣàn fún wọn ní ló ṣàn gbowó fún wọn táwọn ní ìrìn àjò yẹn. Lórúkọ Jésù, orí wo nígbà rẹ.
Àmín, àmín.
Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣeun, ẹ ṣeun. 07041001887. Látòkè òkun, +44 7405697158. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Ẹsẹ̀ pé ètò sà.
Yes ma.
Àná ọdún tí àná Ọlọ́run ní fi yín sílẹ̀ o.
Àmín.
Tẹ́ ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà bí tó dé dó yìí pẹ̀lú ọ̀rọ̀ tẹ ẹni tí wọ́n ní ààrẹ sọ yìí. Ẹ dákun, mọ́ fọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká gbé wò dáadáa. Torí pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, bónílé ọ̀bá fura olè ní òkò lọ o. Ọ̀rọ̀ wa gba ìfura báyìí o. Because kọ́mọ̀ ṣe pọ́nà tí àwọn ẹni ibi wọ̀n wẹ̀, kọ́mọ̀ ṣe pọ́nà tí wọ́n fi ráàyè wọlé sí wa láàlẹ́ léyìí o. Ẹ jẹ́ àgbéyẹ̀wò dáadáa, ó gbèrò.
Ẹ ṣeun, wọn ló gbèrò. Hello. Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run á bá wa ṣe.
Ẹ ohun nǹkan kan tí mo kàn fẹ́ fi kún nǹkan tí ẹ ti sọ ń bẹ̀rẹ̀ ni pé Yorùbá ní pé kí
Orúkọ yín àti bẹ́ẹ̀ tí pè sà.
Orúkọ mi Ọlábọ̀dé lorúkọ mi, mò ń pè láti London bí. Wọ́n ní tí náà bá láwo kò lè gbòkè odò. Ṣé mọ̀ pé láàárín àwọn aṣòfin wa gọ́gọ́ pàápàá, àwọn agbésùnmọ̀mí wọ́n ní bàbá àtàlẹ̀ láàárín wọn. Mo rò pé àkókò tó kò síjà fojú mọ́, ìjà fúnra ẹ̀ ló kò ṣe kí gbogbo aráàlú kọ́ la ojú sílẹ̀. We are short of police already ní Nàìjíríà. Ẹ withdraw ọlọ́pàá tó wà lẹ́yìn gbogbo àwọn VIP. Ps wọn ò tí kò sí nǹkan tó sì lè ṣe. Tí a ní láti ṣe níṣe ni pé àkọ́kọ́ náà, gbogbo àwọn igbó bẹ̀rù yẹ jẹ́ kí bàbá wa olórí Nàìjíríà kó declare emergency, kó flush out gbogbo igbó bẹ̀rù náà. Tó bá flush out inú igbó bẹ̀rù, kọ́ owó tó kọ́ bá fẹ́ yá owó, kọ́ yáwó, kọ́ ra mechanized equipment, kọ́ bẹ̀rẹ̀ sí ní dá oko lọ́pọ̀lọpọ̀. Àwọn èèyàn á ṣiṣẹ́ náà. Tí ò bá síbi tó máa hide sí wọn, gbogbo wọn sọ̀rọ̀ látijọ́ yìí. All those forests are still there, and the people, these people are going in, they are coming out. They know where they are going, they know where they are coming from. Until when we do something to that evil forest, there is no amount of police that you can put there. Their hidden place is still there for them to go and to come out. So kíjọba ṣe nǹkan tó tọ́. They are wasting so much money on coastal way. Àwọn títí ta ní ẹ̀fín náà sí táwọn èèyàn lè rìn lálẹ́. Àwọn náà ń lọ sí abroad now. Our government, they are all wicked. They are all wicked. They are very wicked. Wọn ò nífẹ̀ẹ́ wa. Let's let ká sòótọ́ fúnra wa. Ẹ má yẹ ká máa pẹ́ ọ̀rọ̀ sọ. And when the election come now, wọ́n á máa fi kóńgò rice kan àti agolo ẹ̀wà kan bẹ̀ wá. Wọ́n á máa fi fọgbọ́n 10,000 sínú bread. A máa jẹ́ jẹjọ́ kan, a máa jẹ̀yà ìmọ̀ye ọjọ́. We need to talk to ourselves. It's time now to open our eyes. Ẹ kú ètò, Ọlọ́run á máa kún yín lọ́wọ́.
Àmín sà, ẹ ṣé gan ni sà, ẹ ṣeun. 07041001887 +447405697158. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àkó ètò náà.
Ọlọ́run ní tòun.
Orúkọ tèmi ni Ọládìméjì láti Ṣàgámù. Nǹkan tí mo rí sí ìgbà pé kọ́ wí fún àwọn ọlọ́pàá yẹn. Ṣé rí àwọn olóṣèlú tí wọ́n lọ́lọ́pàá wà lẹ́yìn yẹn? Kékeré làwọn yẹn. Ẹ lọ sí gbogbo Chinese company. Ọlọ́pàá mẹ́rin, márùn-ún, mẹ́fà lórí àwọn sójà gbọ́dọ̀ máa bá wọn nìyẹn. Tíjọba kí n gbó lọ́wọ́ wọn ni. Ẹ máa dé Chinese company, ẹ máa bá ọlọ́pàá bíi seven. Ẹ máa bá sójà bíi seven. Every company ẹ ní Chinese company ẹ bá ti dé, ẹ máa bá sójà, máa bọ́ ọlọ́pàá ń bẹ̀rẹ̀ ni. Ṣé àwọn Chinese yẹn tí wọ́n jẹ́ olóṣèlú náà? Ẹ̀wọ̀n ìlú Ọlọ́run ní kò ṣàánú wa jàre, àwa ní ká máa sọ̀rọ̀ ara kó má pa wá tán. Máa fẹ́ tó lọ, Ọlọ́run máa ṣàánú.
Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n mú ìlọmọlólú.
Oúnjẹ o.
Ẹ jẹ́ àwọ̀ ẹyọ kan sí ká tó máa lọ. Ẹ jẹ́ àwọ̀ ẹyọ kan sí. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àánú Ọlọ́run láti mọ́ níyà. Sẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ní tí comrade ń sọ yẹn, sẹ́rí ọ̀rọ̀ ni o. Ó túmọ̀ sí pé ẹ̀mí ti aráàlú kò ju àwọn yẹn lójú pẹ̀kẹ́ bíi tí wù ọ́ mọ́. Sọ ẹ̀mí wo nítumọ̀ lójú wọn gbẹ̀gbẹ̀ wọ́n pàtàkì jù wá nítorí ọmọdún yẹn ọ̀gbẹ́dẹ pé àti bá dàsìkò dìbò ní ìsìn, àwọn yóò tún jáde, wọ́n tún lọ máa dìbò fún wọn. Kí láà dìbò fún wọn? Wí kálukú ọ̀fẹ́ kan jókòó lé rẹ̀ kí wọ́n máa sí wọn wá sí fẹ́ sí.
Ẹnìkan ló sọ̀rọ̀ nú wọn o, nú àwọn sẹ́nitọ̀.
Gbogbo wọn irú kan náà ni wọ́n ń gan irú kan náà ni gbogbo wọn jarí kan náà ni wọ́n.
Ẹnìkan ẹnìkan ló sọ̀rọ̀ nú wọn o.
Kò sí ẹ̀gídì kankan ní gbogbo Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run níjọ́ bàjẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun, Comrade Ọmọlúlú, ẹ jẹ́ á máa lọlé.
Àdúpẹ́ fóònù. Comrade Ejídìran Ọmọlólú lórúkọ mi.
A dúpẹ́ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Sókàn Wá fún tìtàrọ̀ tòní. Tó bá kọjú sí wa, ẹ̀jẹ̀ ata; tó bá kọ̀yìn sí wa, ẹ̀jẹ̀ ata; tó bá kọ àwa nìkan náà, ẹ̀jẹ̀ á tún èrò wa pa. Wá ń dágbére lórí ètò Sókàn Wá fún tìtàrọ̀ tòní. Bí a ti ń dágbére, ètò Mashallah òun náà ni yóò gòrò ẹ̀rọ àgbàgbé pẹ̀lú Imam Abduljalil Arẹ́sẹ̀gùn, imam ọmọ imam, títí ọjọ́ àìkú Sunday tá a máa pàdé lórí ètò Sókàn Wá special.
Láago 8 àárọ̀ Sunday. Ọláyínká Abdulwabọ̀ kó lóyún àpèdègbà yìí wa, òun náà ló kọ́ mi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Àgídìgbò